Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti takò ọ̀rọ̀ tí adíje dupò ààrẹ Peter Obi sọ sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ àwọn àgbààgbà lápá àríwá ni wọ́n ti kọminú nípa ti aáwọ̀ tó wáyé láàrin àwọn gbajúgbajà òṣòwò méjì. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti akẹgbẹ́ wọn TUC ló ti fi ọjọ́ òní ṣe ìpalára fún ètò iṣẹ́ ní pápákọ̀ òfurufú àgbáyé tó wà ní ìlú Àbújá. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 36 tí wọ́n lé padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Sweden ni wọ́n ti balẹ̀ sí ìlú Àbújá lónìí. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ìlú Ilé Ifẹ̀ ni wọ́n ti rọ ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà láti fi ìyà tó tọ́ jẹ olùkọ́ tó na akẹ́kọ̀ọ́ lọ́nà àìtọ́. Iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kwara ló ti ṣe àwárí òkú ọmọdébìnrin kan ẹni ọdún 18, Wàlíyà, tó kó sínú kànga. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ilé ẹjọ́ gíga ní ìlú Minnesota ló ti kọ̀ láti bu ọwọ́ lu ìwé ẹ̀sùn tí wọ́n fẹ́ fi gbé igi dínà ààrẹ àná tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ pàtàkì àṣeyọrí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti tako ọ̀rọ̀ tí adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò ní ìfẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kàn níbàámu bí ìyà ṣe ń jẹ wọ́n lásìkò yìí. Ọ̀rọ̀ tó wáyé lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lu àbádòfin àfikún ètò ìṣúná láti di òfin lórílẹ̀-èdè Nàìjíríà, ètò ìṣúná tí iye rẹ̀ tó tírílíọ̀nù 217 náírà. Peter Obi ló fi ọ̀rọ̀ náà léde nípasẹ̀ ẹ̀rọ abẹ́yẹfò Twitter X rẹ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ̀ láti jí gìrì sí ọ̀rọ̀ ìṣòro pàjáwìrì ohun èlò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò lásìkò yìí, tó fi mọ́ làásìgbò onírúurú tí wọ́n kojú lórílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ìròyìn àti ìlanilóye Mohammed Idris sọ di mímọ̀ pé ètò ìṣúná náà èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lù ló jẹ́ ìgbésẹ̀ akin sí ìbéèrè àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbàámu ìṣòro tí wọ́n kojú lẹ́ka ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà NEF ló ti kọminú nípa ti aáwọ̀ tó ń lọ láàrin gbajúgbajà oníṣòwò Aliko Dangote àti Abdulsamad Rabiu tó ní iléeṣẹ́ BUA. Bákan náà ni wọ́n kọminú nípa ti ìjà ogun láàrin gómìnà àná ti ìpínlẹ̀ Zamfara Bello Matawalle àti gómìnà Ìwòye Dauda Lawal, nígbà tí wọ́n rọ àwọn olóṣèlú láti fi àyè gba ìwà àlàáfíà láàrin wọn. Ọ̀rọ̀ tó jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti pè fún ìwà ìgbọ́ra ẹni yé láàrin àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn pé ọ̀rọ̀ aáwọ̀ náà ló ti ń ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé àti ètò òṣèlú lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, àti pé ìwà làásìgbò náà kò ní ìtumọ̀ lásìkò yìí. Lákòótán, àwọn àgbààgbà wọ̀nyí rọ àwọn ẹni tí ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí láti ṣe àtúnṣe kí wọ́n sì mú ọ̀rọ̀ ìdàgbàsókè bá ìgbésí ayé àwọn ènìyàn lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà.
Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NLC àti akẹgbẹ́ wọn TUC ló ti fi ọjọ́ òní ṣe ìpalára fún ètò iṣẹ́ ní pápákọ̀ òfurufú àgbáyé Nnamdi Azikiwe tó wà ní ìlú Àbújá tí ń ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ tó lọ ní ìbámu pẹ̀lú ìkọlù tó wáyé sí ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC Joe Ajaero ní ìpínlẹ̀ Imo. Ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ ló ti dé olúùlú lẹwa Àbújá nígbà tí wọ́n gúnlẹ̀ sí ìlú Àbújá lónìí nípa ti ìwọ́de ní ìlú Àbújá láago 9 kù ìṣẹ́jú 5 kólù àárọ̀ òní. Ìròyìn sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ NLC ni wọ́n gbé igi dínà àwọn ọkọ̀ òfurufú tí wọ́n lọ sí ìlú Òwèrì ìpínlẹ̀ Imo nígbà tí àwọn ẹ̀ṣọ́ ààbò gbìyànjú láti dá wọn lọ́kọ́kọ́ láti má wọnú pápákọ̀ òfurufú. Bákan náà ni ìgbésẹ̀ ìwọ́de náà ni wọ́n ti jẹ́ kí ó dàbí nǹkan tó ṣe pé ìpalára ló ti mú bá àwọn ènìyàn tí wọ́n fẹ́ tẹ ọkọ̀ létí nípasẹ̀ ọkọ̀ òfurufú lọ síbi tí wọ́n lọ. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ sí iwájú pé bí ẹ kò bá gbàgbé pé ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ló ti kéde ìgbésẹ̀ ìyanṣẹ́lódì bẹ̀rẹ̀ lọ́jọ́ 14 oṣù kọkànlá ọdún tí a wà yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 36 tí wọ́n lé padà sí orílẹ̀-èdè yìí láti orílẹ̀-èdè Sweden ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìtẹ́wọ́gbà wọn ní pápákọ̀ òfurufú àgbáyé Nnamdi Azikiwe ti ìlú Àbújá. Àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn odi ni wọ́n kí wọn káàbọ̀ nígbà tí wọ́n fún wọn ní ohun èlò lílò àti owó tí iye rẹ̀ tó 168,000 náírà. Adarí àjọ náà Catherine Udeda tó bá àwọn ènìyàn wọ̀nyí sọ̀rọ̀ pé ó yẹ kí wọ́n ti fi ọ̀rọ̀ tó wọn létí ṣáájú pé ọjọ́ ti lọ lórí ìwé ìrìnnà wọn àbí kí wọ́n fún wọn ní àǹfààní láti tẹsẹ̀ dúró kí wọ́n tó lé wọn kúrò lórílẹ̀‐èdè Sweden, torí ìgbésẹ̀ yìí ló yàtọ̀ sí ti àwọn tí wọ́n finú fẹ́ dọ̀ padà sí orílẹ̀‐èdè Nàìjíríà láti orílẹ̀‐èdè Sweden. Ó sọ sí iwájú pé ní báyìí gbogbo bùkátà àwọn aráabí yìí ló ti di ti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà níbàámu láti jẹ́ kí wọ́n ní ìgbé ayé ìrọ̀rùn. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ìlú Ilé-Ifẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rọ ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà láti fi ìyà jẹ olùkọ́ kan ọ̀mọ̀wé KF Àríyọ̀ látàrí bó ṣe fi ìyà àìtọ́ jẹ akẹ́kọ̀ọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Gift. Nínú fọ́nrán kan tó gbòde kan lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ti rí ibi tí olùkọ́ náà ti ń fi ẹ̀ṣẹ́ lu akẹ́kọ̀ọ́ náà lẹ́yìn ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀ àríyànjiyàn láàrin wọn. Akọ̀wé àpapọ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga OAU ṣe àlàyé pé Gift ló ṣèṣì wọnú ilé ẹ̀kọ́ yàrá lásìkò tí olùkọ́ Àríyọ̀ ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀. Ó ní àlàyé yìí ni kò tẹ́ olùkọ́ Àríyọ̀ lọ́rùn tó fi ṣe bẹ́ẹ̀, èyí tí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Gift tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó ṣàlàyé fún ni kò tẹ́ lọ́rùn. Báyìí ni ọ̀rọ̀ náà ṣe di àríyànjiyàn láàrin àwọn méjèèjì tó fi di ọ̀rọ̀ ẹlẹ́ṣẹ̀dé. Àwọn akẹ́kọ̀ọ́ ló ti wá sọ̀rọ̀ sókè nígbà tí wọ́n rọ àwọn adarí ilé ẹ̀kọ́ gíga náà láti sọ fún olùkọ́ náà láti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àti lọ́wọ́ akẹ́kọ̀ọ́ Gift tí ó fìyà jẹ lọ́nà àìtọ́. Iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kwara ló ti ṣe àwárí òkú ọmọdébìnrin ẹni ọdún 18 Wàlíà tó kó sínú kànga ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ìlọrin ìpínlẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun ní agbègbè Ilé Olódó Ìta Mẹ́rin Alóore ìlú Ìlọrin ìpínlẹ̀ Kwara. Agbẹnusọ fún iléeṣẹ́ panápaná Hasan Hakeem Adékúnlé ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí pé olóògbé náà ló bá àwọn ará àdúgbò rẹ̀ sọ̀rọ̀ kí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé, àti pé àwọn ti yọ̀ǹda òkú olóògbé náà fún àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ó ní lójú ẹsẹ̀ tí àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà làwọn yọjú, ṣùgbọ́n òkú arábìnrin náà làwọn dé bá tí àwọn sì ṣe ìràpadà rẹ̀ láti inú kànga tí ó jábọ́ sí. Adarí fún iléeṣẹ́ panápaná ọmọọba Falade John tó dá sí ọ̀rọ̀ náà ó Sọ di mímọ̀ nígbà tó rọ àwọn òbí láti máa dẹ́kun rírán àwọn ọmọ wọn lọ sí ìdí kànga ìbílẹ̀ láti máa lọ pọn omi. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ilé-ẹjọ́ gíga ní ìlú Minnesota ló ti kọ̀ láti bu ọwọ́ lu ìwé ẹ̀sùn tó ń pè fún gbígbé igi dínà ààrẹ àná lórílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump láti má kópa níbi ètò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú Republican ti ọdún 2024, gẹ́gẹ́ bí àwọn alẹ́nulọ́rọ̀ kan ti ṣe mú ọ̀rọ̀ ìwé ẹ̀sùn náà lọ sí ilé ẹjọ́ gíga ṣáájú wọn, nítorí Donald Trump ti tàpá sí ọ̀kan lára òfin ẹgbẹ́ òṣèlú náà níbàámu ìkọlù tó wáyé lọ́jọ́ 6 oṣù kínní láti ọwọ́ àwọn olólùfẹ́ rẹ̀, èyí tí wọ́n ṣe agbátẹrù rẹ̀. Ìbéèrè wọn ní iwájú ilé ẹjọ́ gíga ní adájọ́ àgbà náà ti wá sọ di mímọ̀. Adájọ́ àgbà tí orúkọ rẹ̀ ń jẹ́ Hudson ti kó dànù níbàámu àtúnṣe sí ìwé òfin lẹ́yìn ogun abẹ́lé láàrin ọdún 1861 sí ọdún 1865. Bákan náà ni ilé ẹjọ́ sọ ọ́ di mímọ̀ pé àwọn yóò máa ṣe àmójútó ètò ìdìbò sípò aláṣẹ, bóyá ó ṣeéṣe kí Donald Trump jáwé olúborí níbi ètò ìdìbò náà àti lórí ìwé ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Lákòótán ìròyìn eré ìdárayá, aṣọ́lé goalkeeper nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Peter Rufai ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles láti bẹ̀rẹ̀ ìdíje kòmẹ́sẹ̀ yọ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ọdún 2026 kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho pẹ̀lú àṣeyọrí tó lọ́rìn. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́jọ́ 16 oṣù yìí ní pápá ìṣeré Godswill Akpabio tó wà ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom. Rufai ní kí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles má gbàgbé pé àwọn orílẹ̀-èdè bíi South Africa, Benin Republic, Rwanda àti Zimbabwe ni wọ́n ti jọ kó pọ̀ sínú ìsọ̀rí kan. Torí náà, àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho ni ó ṣe pàtàkì fún wọn. Bákan náà, ìgbésẹ̀ àṣeyọrí náà yóò fi wọ́n lọ́kàn balẹ̀ ṣáájú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe adíje dupò lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour sọ nípa ti ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọminú nípa ti aáwọ̀ èyí tó ń lọ láàrin àwọn oníṣòwò gbajúgbajà méjì lápá àríwá. Àwọn àgbáríjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹgbẹ́ wọn TUC ni wọ́n ti ṣe ìpalára fún ètò iṣẹ́ ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ti ìlú Àbújá látàrí ìwọ́de tí wọ́n gùn lé. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti ìlú Ilé-Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ń pè fún àforíjì láti ọwọ́ olùkọ́ tó fi ìyà jẹ akẹ́kọ̀ọ́ lọ́nà àìtọ́. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 36 tí wọ́n lé padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Sweden ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìtẹ́wọ́gbà. Bákan náà, iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ṣe àwárí òkú ọmọdébìnrin kan ẹni tó kó sínú kànga. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Amẹ́ríkà ni ó ti kọ̀ láti bu ọwọ́ lu ìwé òfin tí wọ́n kọ láti tako ìgbésẹ̀ ààrẹ àná lórílẹ̀‐èdè Amẹ́ríkà láti má kópa níbi ètò ìdìbò sípò aláṣẹ. Lákòótán ìròyìn eré ìdárayá, aṣọ́lé nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Peter Rufai ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lesotho, torí àṣeyọrí náà ló ṣe pàtàkì fún wọn.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.